Nínú kíláàsì ní èní, a máa sọ̀rọ̀ nípa market structure. Market structure ní ọ̀nà tí ọjà ń gbà láti rìnrìn àjò. Yálà ó ń lọ sí òkè ni, ó ń lọ sí ìsàlẹ̀ ni, tàbí figagbága ń lọ, tàbí ọ̀nà tí ó ń bá lọ kò tí ó bá yé òun fún ara ẹ̀. Now, tí a bá ń sọ̀rọ̀ nípa market structure, a ní market structure tó jẹ́ pé ó lè máa lọ sí òkè bẹ́lẹ̀. Market tí ó bá ti ń lọ bẹ́lẹ̀, òun ni à ń pè ní bullish market structure. Ìyẹn sọ fún wa wípé a máa ní òkè tó ń ga ju ti àtẹ̀yìnwá lọ, a tún ní òkè míì tó máa fọ́ ti àtẹ̀yìnwá lọ. Ìyẹn túmọ̀ sí pé òkè alákọ̀ọ́kọ́ yìí a máa fọ́ níbí, òkè ẹlẹ́ẹ̀kejì tó wà níbí a máa fọ́ níbí. Tá bá ti rí irú àpẹẹrẹ bí eléyìí, lè sọ fún wa pé a ti ní ìrìn àjò tá à ń pè ní bullish market structure. Ìyẹn ọjà tí owó ẹ̀ tí ó ń pọ̀ sí tàbí tó ń lọ sí òkè, ìyẹn ni bullish market structure. Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́. Now, ẹlẹ́ẹ̀kejì ní eléyìí tá à ń pè ní bearish market structure. Ìyẹn ọjà tí ó ń lọ sí ìsàlẹ̀ tí owó ẹ̀ ń kéré sí. Bearish market structure òun ní nírú ọjà bí eléyìí, owó ẹ̀ á máa kéré sí. Ìyẹn túmọ̀ sí pé a máa rí abẹ́ tó ń kúrú ju ti àtẹ̀yìnwá lọ. A tún máa ní abẹ́ míì bí. Abẹ́ bíi ní one, eléyìí tó wà níbí ní two. Wọ́n join, so mo ti ń ṣe kíláàsì lọ. Wọ́n join, mo ti ń ṣe kíláàsì lọ. So eléyìí ní two. Now, bí a ṣe ń fọ́ àwọn abẹ́ wọ̀nyí, àwọn abẹ́ wọ̀nyí ni à ń pè ní break of structure. Eléyìí tó jáde bí ìta fọ́ bí òun ní break of structure. Tẹ́ bá ṣe ń wọlé, máa mute mic yín. Now, eléyìí tó wà lókè bí náà là ń pè ní break of structure. Eléyìí tó ṣẹlẹ̀ níbi ẹlẹ́ẹ̀kejì bí náà ní break of structure. Tá bá ti fọ́ òkè kan lọ sí òkè míì, break of structure nìyẹn. Tá bá ti fọ́ abẹ́ lọ sí ìsàlẹ̀ sí, break of structure nìyẹn. Tá bá tún fọ́ abẹ́ míì lọ sí ìsàlẹ̀ sí, break of structure nìyẹn. Eléyìí tó wà níbí là ń pè ní bullish market structure. Ìyẹn ọjà tí owó ẹ̀ ń lọ sí òkè. Eléyìí tó wà níbí ní bearish market structure. Ìyẹn ọjà tí owó ẹ̀ tún lọ sí ìsàlẹ̀. Now, a tún wá ní ẹlẹ́kẹta tá ń pè ní sideways market structure. Now, nínú sideways market structure, a máa ní kan tó máa rí bí eléyìí. Ìyẹn ọjà tó jẹ́ pé owó ẹ̀ ń figagbága ní àárín àwọn tí ó ń rà àti àwọn tí ó ń tà. Nírú ọjà bí eléyìí, a máa rí pé owó ẹ̀ á máa lọ sí òkè, á máa lọ sí ìsàlẹ̀. Kò ní sẹ́ni tí ó lè sún ọjà kọjá òkè kan tàbí ìsàlẹ̀ kan. Irú ọjà bí eléyìí ni à ń pè ní sideways market structure. Ṣé rí? Nígbà míì, a lè rí òkè tó fẹ́ jáde díẹ̀, tàbí nígbà míì ká rí ìsàlẹ̀ tó fẹ́ jáde díẹ̀. Now, àwọn abẹ́ tí ó wà níbí òun ni a máa ń pè ní support, support tó wà ní ìsàlẹ̀. Àwọn òkè tó wà níbí tó ń jẹ́ ààlà fún bí ọjà ṣe ń lọ sí òkè, òun ni à ń pè ní resistance. Ṣé rí bẹ́ẹ̀ yẹn? Eléyìí ni à ń pè ní sideways market structure. Eléyìí ni ẹlẹ́kẹta. Ṣé rí bẹ́ẹ̀ yẹn? Now, a tún wá ní ẹlẹ́kẹrin tí à ń pè ní choppy market structure. Tó bá lọ bí eléyìí tó wá síbí, tá rò bóyá ó fẹ́ lo bí fún òkè, á lọ. Tó bá tún dé bí, tá rò bóyá òkè ó tún fẹ́ máa lo bí fún ìsàlẹ̀. Tó bá tún dé bí náà, ó tún ṣe kí ni? Ó tún lè padà wá. Tá bá rò bóyá ó fẹ́ lo bí fún support padà, ó tún lè fọ́ bí, kó tún padà, kó tún lọ. Tó bá tún dé bí, tá tún rò bóyá ó fẹ́ lo bí padà fún support, ó tún lè ṣe kí ni? Ó tún lè jáde díẹ̀ tàbí kó tún kọjá sókè. Tó bá tún dé bí, kó tún padà. Nírú ọjà bí eléyìí, ó máa ṣòro fún wa láti mọ ibi tí ó fẹ́ lọ. A ní mọ ibi tó fẹ́ lọ pàtó. Báyìí la ṣe máa ṣe tí tó jẹ́ pé ó fi máa gba gbogbo owó tó wà nínú ọwọ́ àwọn èèyàn tán. Irú ọjà bí eléyìí ni à ń pè ní choppy market structure. Choppy market structure. Òní irú ọjà bí eléyìí. Irú ọjà bí eléyìí a máa ń gbà wá níyànjú pé ká máa trade ẹ̀, ká máa filẹ̀. Now, lẹ́ẹ̀kan sí, àwa ṣe àkójọ papọ̀ oríṣi market structure mẹ́rin tí a ní. Mo sọ pé alákọ̀ọ́kọ́ òun ni bullish market structure. Bullish market structure. Ẹ̀yin tẹ́ bá wọlé, ẹ máa mute mic yín. Ẹ ti mọ̀ pé tẹ́ bá ti wọlé, ẹ mute mic yín first thing nìyẹn. Bullish market structure. Eléyìí tó tẹ̀lé ni bearish market structure. Market structure. Structure. Eléyìí tó tẹ̀lé ni sideways market structure. Market structure. Ìgbà míì àwọn míì máa ń pè ní ranging market structure.
Àwọn míì máa sọ pé equilibrium market structure. Orúkọ tó bá wù yín tẹ́ bá pè é, ó ń sọ fún yín pé ìfigagbága ń lọ láàárín àwọn tó ń rà àti àwọn tó ń tà. Eléyìí tó wá tẹ̀lé táwọn èèyàn fi máa ń fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀ ní choppy market structure. Market structure. Mo ti ya àwòrán ẹ̀ fún wa lẹ́ẹ̀kan, so àtútù gbéyẹ̀wò tó di pé a máa tẹ̀síwájú. Mo ní pé bullish market structure òun ni ọjà tó yẹ pé owó ẹ̀ ń lọ sí òkè, tó ń ga sí, a máa lọ sí òkè, a máa ga sí. Nírú ọjà bí eléyìí, òun là ń pè ní bullish market structure. A máa rí pé òkè ẹ̀ a máa ga sí, bẹ́ẹ̀ náà ni abẹ́ ẹ̀ a máa lọ sí òkè sí. Ṣẹ̀rí báyìí, eléyìí là ń pè ní bullish market structure. Tẹ́ bá gbé yẹ̀wò dáadáa, ẹ máa rí pé kí ló ń ṣẹlẹ̀? À ń fọ́ àwọn òkè kan. Bá ṣe ń fọ́ òkè wọ̀nyí, ọjà ń tẹ̀síwájú. Bá tún fọ́, ọjà tún lọ sókè. Tá bá tún tún fọ́, ọjà rìn lọ sókè. Tá bá tún tún fọ́, ọjà rìn lọ sókè. Eléyìí ni bullish market structure. Eléyìí sọ fún wa pé nírú ọjà bí eléyìí, káwa náà ká máa ṣe kíni, ká máa wá láti máa rà torí pé ọjà ń lọ sí òkè. Tá bá fẹ́ wo ìdàkejì ẹ̀, ìdàkejì ẹ̀ ní eléyìí tá ń pè ní bearish market structure. Ìyẹn ọjà tí owó ẹ̀ tó ń dínkù, tó ń lọ sí ìsàlẹ̀, tó ń lọ sí ìsàlẹ̀, tó ń dínkù sí. Nírú ọjà bí eléyìí, bearish market structure ni a máa ń pè. Tá bá ti irú ọjà bí eléyìí, bearish market structure ni. Irú ọjà bí eléyìí, owó á máa dínkù, á máa lọ sí ìsàlẹ̀ sí. Tó bá ṣe ń lọ sí ìsàlẹ̀, bẹ́ẹ̀ náà la máa kúrú, tá máa lọ sí ìsàlẹ̀ sí títí títí tó máa débi tí ó ń lọ. Bearish market structure ni à ń pè eléyìí. Tẹ́ bá ti irú ọjà bí eléyìí, kí ló ṣẹlẹ̀? A máa fọ́ ìsàlẹ̀, ìsàlẹ̀ á máa jìn sí. Ṣẹ́rí. Ṣẹ́rí, ìsàlẹ̀ á máa jìn sí. Tó bá ṣe ń jìn sí, bẹ́ẹ̀ náà ni ọjà máa ṣe kí ni, tá máa tẹ̀síwájú lọ sí ìsàlẹ̀, a máa lọ sí ìsàlẹ̀ sí, ìsàlẹ̀ á máa jìn sí, bẹ́ẹ̀ náà la máa lọ sí ìsàlẹ̀ sí títí tá fi dé ibi tí ó bá ń lọ. Àwọn abẹ́ wọ̀nyí, ọjà á máa fọ́ láti máa rìn lọ sí ìsàlẹ̀, lọ sí ìsàlẹ̀ sí. Eléyìí ni bearish market structure. Nírú ọjà bí eléyìí, ká máa wá láti tà, ká máa wá láti tà. Now, eléyìí tó tún wá tẹ̀lé tí mo tún repeat, òun ni eléyìí tá ń pè ní sideways market structure tàbí ranging. Bá ṣe máa lọ ní, ẹ máa rí bí bá ṣe máa lọ ní. A máa rí pé òkè kan ò ga jù kan lọ. Àwa tá bá ṣẹ̀ ń wọlé, mute mic. Tẹ bá ṣẹ̀ ń wọlé, mute mic yín. Now, ẹ máa rí pé ìfigagbága á máa lọ láàárín àwọn tó ń rà àti àwọn tó ń tà. Eléyìí là ń pè ní kíni? Òun là ń pè ní sideways market structure tàbí kíni, ranging market structure. A máa rí pé abẹ́ a máa dọ́gba nígbà míì, ṣùgbọ́n a lè rí ìyàtọ̀ kékeré díẹ̀. Ṣẹ̀rí, ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn, òun ni sideways market structure. Now, ẹlẹ́kẹrin tí a lè trade, òun ni choppy market structure. A ní mọ ibi pàtó tí ọjà ń lọ, ọjà a máa ṣe kíni, kò ní sọ bí pàtó tó ń lọ fún wa. Ṣẹ̀rí, eléyìí ni à ń pè ní choppy market structure. Choppy market structure. Ṣẹ̀rí, irú ọjà bí eléyìí, ó máa nira fún wa láti mọ ibi pàtó tó ń lọ. Eléyìí ni ẹlẹ́kẹrin tá a máa ṣọ́ra fún. Irú ọjà bí eléyìí, ẹ ṣọ́ra fún, ẹ lè ṣe kíni, ẹ lè trade ẹ̀. Ní báyìí tá a ti mọ oríṣi mẹ́rin market structure tí ó wà, àwa gbé yẹ̀wò dáadáa. Now, tá a bá sọ wípé kan jẹ́ bullish market structure, ẹ yẹ ká padà sí. Tá a bá sọ pé kan jẹ́ bullish market structure, tó bá lọ sí òkè bí eléyìí, àwọn tí ó ń ra ọjà ló gbé lọ sí òkè. Tó bá wá sí ìsàlẹ̀, àwọn tó ń tà nìyẹn. Tó bá tún lọ sí òkè, àwọn tó ń rà nìyẹn. Tó bá wá sí ìsàlẹ̀, àwọn tó ń tà nìyẹn. Tó bá tún lọ sí òkè, àwọn tó ń rà nìyẹn. Àkíyèsí tá a máa ṣe ni pé nínú ọjà tó wẹ̀ bá ń lọ sí òkè, a máa rí pé a máa ga sí ni. Àwọn tí ó ń rà, wọ́n á máa ṣe kí ni? Wọ́n á máa tì lọ sókè. Bẹ́ẹ̀ náà ni àwọn tó ń tà, wọ́n máa tì wá sísàlẹ̀. Àwọn tó ń rà, wọ́n máa tì lọ sí òkè. Àwọn tó ń rà, wọ́n máa tì lọ sísàlẹ̀. Ṣé rí bẹ́ẹ̀ yẹn? Àwọn tó ń rà, wọ́n á tì wá sísàlẹ̀. Now, tá a bá fẹ́ mọ àwọn tó ń rà, àwọn tó ń rà ló ń tì lọ sókè gbọ́ọ̀rọ̀ yìí. Àwọn tó ń rà ní, àwọn tó ń rà ní, ṣé rí àwọn tó ń rà. Now, a máa ṣàkíyèsí pé àwọn tó ń rà, ìrìn wọn máa ń gùn ju àwọn tí ó ń tà lọ. Ìrìn wọn máa ń gùn ju àwọn tó ń tà lọ. Ìdí ẹ̀ ni pé àwọn tó ń rà, àwọn ni ó ní ọjà. Àwọn ló ní agbára jù nínú ọjà. Tí àwọn tó ń rà tán máa ra bí 100, àwọn tí ó ń tà wọ́n lè máa ta bí 20 tàbí bí 30 tàbí bí 40. Bí ó ṣe wà nìyẹn. Torí àwọn tó ń rà, àwọn ló ní àṣẹ jù nínú ọjà tó bá ń lọ sí òkè. Àwọn tí ó ń tà, wọn ò fi bẹ́ẹ̀ ní àṣẹ. Wọn ò fi bẹ́ẹ̀ ní àṣẹ. Now, tí ọjà bá ti wá sún wá sísàlẹ̀, àwọn abẹ́ tí a ti fẹ́ máa rà, òun ni bí wọ̀nyí. Irú bíi ni a ti fẹ́ máa rà. Irú bíi ni a ti fẹ́ máa rà. Àwọn abẹ́ wọ̀nyí ni a ti fẹ́ máa rà. Àwọn abẹ́ wọ̀nyí ni a ti fẹ́ máa rà. Kò dáa ká máa rà ní àwọn apá bíbí yìí. Àwọn apá òkè bí kò dáa ká máa rà.
Àwọn apá òkè ń bí kò dá ká máa rà, kò dá ká máa rà. Àwọn apá òkè ń bí kò dá ká máa rà. Ó léwu torí pé tá bá ní ká lọ rà ń bí, a mọ ibi tí ọjà ti fẹ́ ṣe kíni, tó ti fẹ́ yí padà wá sísàlẹ̀. Tá bá rà ń bí, tọ́jà wá yí padà wá sísàlẹ̀, a máa pàdánù owó torí pé a ti rà ní rà wọ́n. Eléyìí la fi sọ wípé á dáa kí ọjà wá sísàlẹ̀. Tí ọjà bá wá sísàlẹ̀, eléyìí sọ wípé a fẹ́ rà ní iye tó kéré ju iye tí wọ́n ń tà lọ. Fún àpẹẹrẹ, tí ọjà bá wà níbi 1,000 níbí, bóyá wọ́n ń ta ọjà níbi 1,000 bí, ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ ń wọlé, ẹ mute mic yín o. Tí wọ́n bá ń tajà ní 1,000 bí, tá bá lọ rà ń bí, ìrà wọ́n nìyẹn. Ṣùgbọ́n tá bá dúró, tá bá yẹ kọjá yẹn kó sún wá sísàlẹ̀, ìyẹn là ń pè ní retracement. Tó bá sún wá sísàlẹ̀, fún àpẹẹrẹ, tó bá wá sísàlẹ̀, irú bí lè jẹ́ 500. Tá bá rà ní 500, ìyẹn túmọ̀ sí pé a rà ní oye tó kéré sí oye tí wọ́n ń tà tẹ́lẹ̀ lọ. Ìyẹn ni retracement. Now, kí wá ní orúkọ tá à ń pè retracement wọ̀nyí? Àwọn retracement wọ̀nyí tí mo máa fi colour pupa ṣe fún wa. Jẹ́ kí n mú colour pupa jáde kí n lè fi ṣe ìyàtọ̀ ẹ̀. Now, àwọn colour tí à ń sọ bí tó pupa wọ̀nyí, òun ni colour tá à ń pè tajà tó pupa yìí, òun ni à ń pè ní corrective move, corrective move tàbí retracement tàbí pullback. A máa ń pè wọ́n ní corrective move tàbí pullback. Corrective, tá bá nìkan jẹ́ correct, ó ń ṣe àtúnṣe sí kan. Corrective move, ìyẹn corrective move. Tá bá fẹ́ pè ní corrective move, a máa ní retracement, retracement move. Tá bá tún fẹ́ pè ní retracement, a lè pè ní counter trend, counter trend. Tá bá tún fẹ́ pè ní counter trend, orúkọ tá tún lè pè òtún ni pé ká pè ní pull back. Pull back la tún lè pè, pull back, pull back. So tẹ́ bá ti ń gbọ́ àwọn orúkọ eléyìí, ó ń sọ fún yín pé nínú ọjà tó ń lọ sí òkè, tó máa ní pé pull back ṣẹlẹ̀, eléyìí sọ fún yín pé àwọn tí ó ń tà ní pull back. Nínú ọjà tó bá ń lọ sí òkè, tó máa ní counter trend, àwọn tó ń tà ní counter trend. Nínú ọjà tó ń lọ sí òkè, tó máa ní pé ọjà wá sí ìsàlẹ̀, àwọn tó ń tà ní retracement. Nínú ọjà tó ń lọ sí òkè, tó máa ní corrective move ṣẹlẹ̀, àwọn tó ń tà ló ń ṣe corrective move. Kí wá ní orúkọ tí à ń pè àwọn tí ó ń sún ọjà lọ sí òkè yìí? A máa lo colour àwọ̀ ewé fún àwọn tó ń sún ọjà lọ sí òkè kó ba lè yé wa dáadáa. Àwọn tó ń sún ọjà lọ sí òkè ni à ń pè ní impulsive move. Àwọn tó ń sún ọjà lọ sí òkè ni à ń pè ní impulsive move. Now, a máa lo colour àmì ewé, colour àwọ̀ ewé fún wọn. Now, tẹ́ bá wo chart ní bí báyìí, a ti ní àwọ̀ ewé. Now, àwa fi kún àwọn tó ń gbéjà lọ sí òkè. Tẹ́ bá wo àwọn tó ń gbéjà lọ sókè ní green wọ̀nyí, àwọn tó ń gbéjà lọ sókè ní green wọ̀nyí, àwọn tó ń gbéjà lọ sókè ní green wọ̀nyí, àwọn tó ń gbéjà lọ sókè ní green wọ̀nyí, àwọn tó ń gbéjà lọ sókè ní green wọ̀nyí. Àwọn tó ń gbéjà lọ sókè ni à ń pè ní impulsive move tàbí trend move. Now, àwọn tó ń gbéjà lọ sókè ní impulsive move. Tá bá ti gbọ́ impulsive, impulsive, ìyẹn túmọ̀ sí pé àwọn tó ń gbé ọjà lọ sí òkè nínú bullish market. Nínú bullish market, tá bá ti gbọ́ impulsive move, tó máa ní pé ọjà wà ní bullish and impulsive move ló wà, yẹn túmọ̀ sí pé àwọn tó ń rà ló ń sún ọjà lọ sókè. Tàbí ká ní trend move, trend move, trend direction move or directional move, directional move, directional move. Orúkọ oríṣiríṣi ni a lè pè. Ìgbélé tó yẹ kó yé wa ni pé impulsive tàbí trend move tàbí directional move, ó ń sọ fún wa pé àwọn tó rà ló ń sún ọjà lọ sí òkè. Tá bá gbọ́ corrective, ìyẹn túmọ̀ sí pé àwọn tó ń tà. Tá bá gbọ́ counter trend, ìyẹn túmọ̀ sí pé àwọn tó ń tà nínú ọjà tó ń lọ sí òkè bí ó ṣe wà ní. Ní báyìí tí a ti mọ àwọn tó ń gbé ọjà lọ sí òkè, tá a ti mọ̀ pé bullish market structure ni, a tún lè wá fi labeling sí wọn, ká fi labeling sí wọn, ibi táwọn tó gbé ọjà dé tán dúró sí àti ibi táwọn tó gbé ọjà sísàlẹ̀ tí wọ́n tán parí sí. Now, tí a bá fẹ́ ṣe ibi eléyìí, kó tá a máa ṣe ni pé a máa kọ́kọ́ ya bullish market structure yẹn. Tá a bá ya bullish market structure yẹn lẹ́ẹ̀kan sí, a máa rí pé ó ibi eléyìí òun ní. Ṣe rí bó ṣe lọ? Ṣe rí bó ṣe ń lọ? Ẹ rí pé bullish market structure ni. Ṣe rí bó ṣe ń tẹ̀síwájú, bó ṣe ń lọ? Bullish market structure ni. Tó bá tún wá sí ìsàlẹ̀ díẹ̀ sí, kí la tó ṣe? Á tún lọ sí òkè. Tó bá tún wá ìsàlẹ̀ díẹ̀ sí, á ṣe kí ni? Á tún lọ sókè. Tó bá tún wá ìsàlẹ̀ díẹ̀ sí, á ṣe kí ni? Á tẹ̀síwájú. Bullish market structure ni. Now, ó ní orúkọ tí à ń pè wọ́n. Fún àpẹẹrẹ, àwọn abẹ́ wọ̀nyí, olórúkọ tí à ń pè. Abẹ́ wọ̀nyí, olórúkọ tí à ń pè. Abẹ́ yìí, olórúkọ tí à ń pè. Abẹ́ yìí, olórúkọ tí à ń pè. Náà tá a bá ti wá ṣe yẹn tán náà, ó tún wá ní orúkọ tí à ń pè òkè níbi tí àwọn èèyàn ti ń tà. Bẹ́ẹ̀ ni, fún àpẹẹrẹ, òkè ń bí wọ̀nyí, olórúkọ tá à ń pè. Màá lo colour tàbí àwọ̀ pupa. Òkè wọ̀nyí, olórúkọ tí à ń pè, olórúkọ tí à ń pè bí, olórúkọ tí à ń pè bí, olórúkọ tí à ń pè bí. Now, nínú technical analysis tàbí nínú àtúpalẹ̀ ọjà, A máa sọ wípé abẹ́ yìí ni higher low. A máa represent ẹ̀ pẹ̀lú HL, higher low òun ní, higher low òun ní. A máa lo HL. H yẹn ni higher, L yẹn ni low, higher low. Bíbí náà higher low náà ni, higher low, higher low sì ní nínú ọjà. Now, higher low níbí, higher low. Kí wá ní òkè? Òkè tó wà níbí ní high, torí òkè àkọ́kọ́ ní. Òkè tó tẹ̀lé wá jẹ́ higher high, ìyẹn HH, higher high. Eléyìí tó tẹ̀lé wá jẹ́ HH, ìyẹn higher high. Mo máa kọ àfikún ẹ̀ fún wa tàbí àkọ́kún ẹ̀, máa jẹ́ ká máa kọ́ fún wa. Higher high ní, higher high. Àwọn míì lè lo capital letter. Higher high ní. Kí wá ní higher high yìí ló túmọ̀ sí? Higher high sọ fún wa pé kí ni higher high? HH ó túmọ̀ sí kí ni? Ó túmọ̀ sí higher high, ìyẹn òkè tó ga ju òkè ti tẹ́lẹ̀ lọ, higher high. Kí wá ní HL túmọ̀ sí? HL túmọ̀ sí, àwọn míì lè lo capital letter, àwọn míì lè lo small letter, tó bá wù yín lẹ lè lò. Ẹ ká lo capital letter fún eléyìí torí L yẹn. Eléyìí jẹ́ kí ni? Higher low, higher low. Now, tá a bá ti rí kan bí eléyìí sọ fún wa pé òkè tó jáde o, ó ga ju ti àtẹ̀yìnwá lọ. Òkè tó tó wá tẹ̀lé o, ó ga ju ti àtẹ̀yìnwá lọ. Òkè tó tẹ̀lé o, ó ga ju ti àtẹ̀yìnwá lọ. Ìyẹn náà sọ fún wa pé abẹ́ yìí ṣe kí ni? Ó ń ga sókè ju ti tẹ̀yìnwá lọ. Higher low, ó ń ga sókè ju tẹ̀yìnwá lọ. Tá a bá ti rí àwòrán bí eléyìí, ó sọ fún wa pé àwọn tó ń rà ló ń sunjà lọ sí òkè. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Now, a tún wá ní level kan ní àárín tó jẹ́ pé a máa ní láti tọ́ka sí. Fún àpẹẹrẹ, tẹ́ bá wo ibi tí ọjà ti fọ́ òkè ń bí, a máa lo colour míì fún bíbẹ̀ yẹn. Ẹ ká lo yellow. Now, tẹ́ bá wo ibi tí mo fi yellow colour sí bí yìí, ẹ máa rí i pé ẹ̀yẹn colour tá a ṣe síbí yẹn, colour ọ̀sán. Ẹ máa rí bíi pé a ní àyẹn colour ọ̀rùn tàbí ṣé colour ọ̀rùn ni. Ẹ ká lo colour yẹn náà dá. Ẹ náà, ẹ ká lo colour mi tó yẹ pé ó máa dá fún wọn láti rí. Ẹ ká lo colour blue, blue yẹn dá. Ẹ bá rí i pé tí mo fi blue sí bí yìí, ẹ máa rí i pé ibẹ̀ ni àwọn tó ń rà kan ti fọ́ ọjà lọ sí òkè. Tẹ́ bá wo bí náà, ibi náà ti fọ́ ọjà lọ sí òkè, ibi náà ti fọ́ ọjà lọ sí òkè, ibi náà ti fọ́ ọjà lọ sókè. Now, àwọn ibi tí mo fi blue sí yìí ni à ń pè ní BOS. A máa gbọ́ BOS, ó yẹ ká ti máa gbọ́ tàbí àti gbọ́. A máa gbọ́ BOS. BOS òun ní. BOS ń sọ fún wa pé break of structure. Ìyẹn túmọ̀ sí pé òkè kan tó wà níbí tẹ́lẹ̀ á fọ́, òun ní break of structure. Now, tá a bá fẹ́ kọ̀ yín sílẹ̀, BOS ń sọ fún wa pé break of structure. BOS, BOS ó ń sọ fún wa pé break of structure. So ní ìyẹn túmọ̀ sí pé òkè tá a ní tẹ́lẹ̀ á fọ́ lọ sí òkè míì, òkè tá a ní tẹ́lẹ̀ á fọ́ lọ sí òkè míì. Bullish market structure ní gbogbo kan tẹ́ nílò láti mọ̀ ní abẹ́ bullish market structure ní. Nígbà tí a ti mọ̀ bullish market structure, àwa gbé bearish market structure wò. Bearish market structure, ìdàkejì àwọn kan tá a kọ síbí ni, a kàn máa yí sí òdì ni. Now, tá a bá fẹ́ ṣe bearish market structure, ìyẹn sọ fún wa pé ọjà tó wẹ̀ tó ń lọ sísàlẹ̀, ó máa bẹ̀rẹ̀ láti bí, tó bá wá sí òkè, á kúrú sí, tó bá wá síbí, á máa lọ sísàlẹ̀ sí. Eléyìí là ń pè ní bearish market structure. Bó ṣe ń lọ sí náà la máa kúrú sí, a tún ní òkè ń bí, a tún wá sísàlẹ̀ sí, a tún wá sókè ń bí, a tún wá sísàlẹ̀ sí. Eléyìí là ń pè ní bearish market structure. Now, tẹ́ bá wo market tó wà níbí, ẹ máa rí pé àwọn kan tá a rí níbí, a máa rí pé àwọn tí ó ń tà ní. Tẹ́ bá wò dáadáa, ẹ ká tú yà dáadáa kó lè yé wa dáadáa. Ẹ kí n tú yà dáadáa kó lè yé wa dáadáa. Mo fẹ́ kó yé wa dáadáa. Ẹ̀hẹ́n, ó ní ẹ̀hẹ́, àwọn tó ń tà wọ́n máa gùn ju àwọn tó ń rà. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́, eléyìí ó tẹ́ mi lọ́rùn báyìí torí mo fẹ́ kó yé wa dáadáa. Ẹ̀hẹ́n, torí a gbọ́dọ̀ mọ ìyàtọ̀ nínú ọjà tí ó ń bearish àtọjà tó ń bullish. Ẹ̀hẹ́n, ṣẹ̀rí báyìí. Now, tẹ́ bá ṣàkíyèsí kan tó wà níbí, ẹ máa rí pé tá bá ti rí àwọn tó ń tà, tá máa lo àwọ̀ pupa fún àwọn tó ń tà ní àwọ̀ pupa, ìyẹn bearish. Ẹ rí pé wọ́n ṣe ń sún ọjà lọ sísàlẹ̀, ó ń gùn ju àwọn tí ó ń sún ọjà lọ sí òkè. Ṣẹ̀rí báyìí, bearish nìyẹn. Ṣẹ̀rí, a tún wá lo àwọ̀ pupa fún àwọn àwọ̀ ewé fún àwọn tí ó ń rà. Ṣẹ̀rí báyìí, a máa lo àwọ̀ ewé níbẹ̀ yẹn. Àwọ̀ ewé ní, ẹ̀hẹ́n, ìyẹn àwọn tó ń rà. Ẹ máa rí pé àwọn tó ń rà wọ́n kéré nínú market yìí. Ẹ rí pé wọ́n ò pọ̀ dáadáa tó àwọn tó ń ṣe kíni, tó àwọn tó ń tà. Ìdí ni pé àwọn tó ń tà ló ń darí nínú ọjà yìí. Ọjà wọn ni, àwọn ló ń jáwé olúborí, àwọn ló ní owó tó pọ̀ jù nínú ọjà. Àwọn díẹ̀ ni a fi rí pé ọjà ń lọ sísàlẹ̀.
Tá bá ti rí i pé àwọn tó ń tà wọ́n pọ̀ ju àwọn tó ń rà lọ, ọjà máa lọ sísàlẹ̀. Tá bá ti rí i pé àwọn tó ń rà wọ́n pọ̀ ju àwọn tó ń tà lọ, ọjà lọ sí òkè. Ẹ má ṣe gbàgbé o, tá bá ti rí i pé àwọn tí ó ń tà, ìyẹn sellers, pé wọ́n pọ̀ ju buyers lọ, ọjà máa sell. Tá bá ti wá rí i pé àwọn buyers wọ́n pọ̀ ju àwọn sellers lọ, ọjà máa buy. Nínú ọjà tó wà bí eléyìí, bearish market structure ni. Now, tá bá wo ọjà yìí, ó tún níbi kan tó lè fàlà sí. Now, tá bá fàlà sí bí wọ̀nyí, a máa lo colour blue. Àwọn ibi tá a fàlà sí wọ̀nyí, ṣé blue ni? Rárá, kò ṣe blue ni, colour mi là lọ mú. Blue ni. Tá bá wo abẹ́ wọ̀nyí, ẹ máa rí i pé ó ní àwọn ibì kan bẹ́ẹ̀ tọjà fọ́ lọ sísàlẹ̀. Now, àwọn ibi tá a fọ́ lọ sísàlẹ̀ ni à ń pè ní break of structure. Mo ṣùkọ́ fún wa lẹ́ẹ̀kan pé blue wọ̀nyí ni à ń pè ní break of structure. Mo kọ àfikún ẹ̀ fún wa lẹ́ẹ̀kan pé òun là ń pè ní break of structure. Ìyẹn ni BOS. Ìyẹn sọ fún wa pé abẹ́ tí a ní níbì kan a ti fọ́ lọ sí ìsàlẹ̀. Mo kọ àkọ́kún ẹ̀ fún wa lẹ́ẹ̀kan, break of structure. Now, pupa yìí ni bearish tàbí sellers. Àwọ̀ ewé ni bullish tàbí buyers. Now, a lè label bí ọjà yìí ṣe ń lọ sí ìsàlẹ̀ ń bí. Tá a bá fẹ́ label ẹ̀, kó tá a máa kàn sọ ni pé ṣe rí òkè tó wà ń bí yìí, òun ló máa jẹ́ high, ìyẹn òkè tàkọ́kọ́ níbí, h. Now, eléyìí tó wá tẹ̀lé kò ní jẹ́ higher high torí ó kúrú ni. Instead, ó máa jẹ́ low high. Òkè tó kúrú, ó máa jẹ́ low high. Ẹ má ṣe gbàgbé o, eléyìí tó wà níbí, òun ni kíni? Òun ni high, ìyẹn òkè tó ga jù nínú market yìí, òun ni high, òun ni high. Ẹ̀hẹ́n. Now, eléyìí tó wá tẹ̀lé ń bí, òun ni kíni? Lower high. Tí bí náà lower high. Ṣẹ̀rí bẹ́yẹn? Eléyìí tó wá tẹ̀lé ń bí náà, òun náà tún ni lower high. Eléyìí tó wá tẹ̀lé náà bí, òun náà tún ni nǹkan tá à ń pè ní lower high. Báyìí báyìí lọ́jà ṣe máa lọ sísàlẹ̀. Now, ta bẹ́ẹ̀ tó wà lábẹ́ yìí, òun là ń pè ní lower low. Àwọn míì lè lo capital letter, lower low, lower low ní. Ṣùgbọ́n tí àkọ́kọ́ ń bí, ó máa jẹ́ low torí òun ní low tá àkọ́kọ́ ní. Ẹlẹ́kejì ló máa jẹ́ lower low torí a ní abẹ́ kankan tó ga ju abẹ́ yìí lọ ń bí. Abẹ́ yìí ló kọ́kọ́ bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí low alákọ̀ọ́kọ́. Òkè yìí náà ni òkè alákọ̀ọ́kọ́. Now, a máa tún wá ní eléyìí tó tẹ̀lé á jẹ́ lower low, yẹn túmọ̀ sí pé ó jìn ju ti eléyìí tó wà níbí lọ. Eléyìí tó tẹ̀lé máa tún wá jẹ́ lower low. Eléyìí tó tẹ̀lé á tún wá jẹ́ lower low, lower low. Eléyìí tó tẹ̀lé á tún wá jẹ́ lower low. Báyìí ni ọjà tó ń lọ sísàlẹ̀, báyìí ló ṣe máa rí. Tá bá ti rí ọjà bí eléyìí, sọ fún wa pé bearish ni, àwọn tó ń tà ló ń jáwé olúborí. A máa rí i pé àwọn tó ń tà, ìrìn wọn máa gùn ju àwọn tó ń rà lọ. Báyìí ni a ṣe ń sọ ọjà tí ó ń lọ sí ìsàlẹ̀. Low high yìí, tá bá fẹ́ kàn kún, a máa sọ wípé lower high, yẹn túmọ̀ sí pé lower high, bí ó ṣe wà nìyẹn. Tàbẹ́ náà máa jẹ́ lower low, kò jù bẹ́ẹ̀ lọ. So ọjà tó ń lọ sí ìsàlẹ̀ ní. Now, tá ti ṣàlàyé nípa ọjà tó ń lọ sí ìsàlẹ̀ tán, ẹ jẹ́ ká gbé ọjà tó ń lọ sí sideways tàbí ranging market, ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Now, tá bá ní pọ̀jà ń lọ sí sideways, a ti sọ wípé a máa lọ belé yìí, a máa lọ belé yìí, a máa lọ belé yìí, a máa lọ belé yìí. Ṣùgbọ́n ìgbà míì òkè ẹ̀ ó lè máa dọ̀gba, ó lè kàn rọra jáde díẹ̀, ó lè jáde díẹ̀, bọ̀ kò tún ní yẹ kó tún pọ̀ jù. Ẹ̀hẹ́n, á tún padà, a máa lọ, á tún padà, a máa lọ. Ṣe rí? Ẹ̀hẹ́n. So irú ọjà abẹ́lé yìí ni à ń pè ní kíni? Ni à ń pè ní sideways. A lè jẹ́ kí òkè yìí ká fi ṣe, ẹ̀hẹ́n, ká fi blue colour ṣe resistance. Ìsàlẹ̀ yìí ni a máa pè ní support. A sì máa dé support àti resistance. Tá a bá ti parí concept tán, a lọ sí support and resistance. Now, òkè yìí la máa pè ní equal highs. Now, tó di pé a máa bẹ̀rẹ̀, ṣe rí àwọn tó wà nù bí ìtàn gbé lọ sókè ní àwọn buyers. A máa fi colour àwọ̀ ewé ṣe representation wọn. Ṣe rí bẹ́ẹ̀? A máa fi dá wọn mọ̀. Ẹ máa rí pé àwọn tó ń rà ló ń sún lọ sókè, àwọn tó ń rà ló ń sún lọ sókè, àwọn tó ń rà ló ń sún lọ sókè, àwọn tó ń rà ló ń sún lọ sókè. Táwa ni àwọn tó ń gbé lọ sísàlẹ̀? Àwọn tó ń tà ni. A fi àwọ̀ pupa a fi ṣe àwọn tó ń tà. Ṣe rí? Àwọn tó ń tà ni. Ṣe rí bọ́n ṣe ń gbé wá sísàlẹ̀? Àwọn tó ń tà ni. Ṣe rí báyìí? Àwọn tó ń tà ni, àwọn tó ń tà ni. Ṣe rí báyìí? Ẹ máa rí pé ìrìn àjò wọn ó dọ́gba. Eléyìí sọ fún wa pé àwọn tó rà àti àwọn tó tà, agbára wọn ó dọ́gba. Kò séèyàn tó jáwé olúborí, wọ́n dọ́gba ni. Ṣe rí báyìí? Ìyẹn túmọ̀ sí pé àparò kan ò ga jù kan lọ, wọ́n dọ́gba. Ṣe rí báyìí? Now, ó tún wá ní bá ṣe lè máa label orí ẹ̀ àti abẹ́ ẹ̀. Now, kò wá ṣe pé ká máa sọ pé high, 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 irọ́. A kàn máa sọ pé equal highs. Ìyẹn máa lò pé EQH. Now, EQH ló máa wà ní òkè, abẹ́ máa jẹ́ equal lows, EQL, equal lows.
Ẹyọ̀kan la kàn nílò. A ní láti máa kọ equal lows lọ sí gbogbo abẹ́ rárá. Ẹyọ̀kan péré la nílò. Yẹn túmọ̀ sí pé the same thing ní lókè, the same thing lábẹ́. Kò wá ń ṣe ká máa kọ pé ẹ̀ ó yá, ibí yìí equal lows. Irọ́ ọ̀tẹ̀ bá ṣe bẹ́ẹ̀, máa fi ń ṣe ẹ̀yẹ́ o. Ẹyọ̀kan péré lẹ nílò torí pé gbogbo wọn dọ́gba, kò ṣe bóyá wọ́n yàtọ̀ síra. Equal lows. Now, equal lows yìí, àkọ́kọ́ ẹ̀ ní equal. Tá bá nìkan equal, wọ́n dọ́gba. Àwa sọ pé equal high. Ẹ̀rí bẹ́ẹ̀ pé a mú E àti Q àti H yẹn aṣọ papọ̀, òun la fi shorten ẹ̀. Bá tó fẹ́ sọ ti low náà, àti wá ní pé equal lows. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn, a mú E, Q àti L aṣọ papọ̀, ó wá jẹ́ equal lows. Ṣẹ̀rí báyìí, ọjà tó ń lọ sí sideways ní tàbí ranging, àwọn kan máa ní equilibrium, bó ṣe wà nìyẹn. Tó tá bá ti gbọ́ sideways, tá bá gbọ́ ranging, the same thing ni, tàbí tá bá gbọ́ equilibrium, the same thing náà ni. Now, tá ti ṣe sideways yìí tán, àwa bọ́ sí choppy. Choppy, a lè sọ pàtó ibi tó ń lọ. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo ní pé irú market ìbílẹ̀, a lè trade ẹ̀. Tó bá dé ibi tá rò bóyá fẹ́ ṣe support ni, tá rò bóyá fẹ́ ṣe resistance bí, ó máa kọjá lọ. Àwa rò bóyá ti ń lọ sí bullish ni, a tún padà wá. Tó bá tún padà wá, ó tún lè fọ́ bí àtúwò pé à, kí ló fẹ́ ṣe? Ó tún lè dá àárín bí. Tó bá tún dá àárín bí, ó tún lè dúró. Àtúwò pé à, kí ló tún fẹ́ ṣe? Tó tún fẹ́ padà sí ìsàlẹ̀ ni? Tó bá tún tún lọ, tó tún débi tá rò bóyá pé ókè o, kó tún débi, ó tún lè débi. Tó bá tún débi tán, tó bá tún fẹ́ lọ, àtúwò bóyá ókè, kó tún dúró ń bì, á tún lọ sókè ń bí. Tó bá tún débi, àtúwò pé à, ókè, ó fẹ́ débi, á tún padà bí. Bá ṣe máa lọ ní ìrìn àjò ẹ̀ kò yé. Nírú ọjà àbílẹ̀ yìí, a máa sọ wípé ká ṣe kí ni? Ká má trade ẹ̀ torí a mọ ibi tí ó ń lọ. Nírú ọjà àbílẹ̀ yìí, ẹ gbàgbé pé ẹ fẹ́ wá àwọn tó ń rà tàbí àwọn tó ń tà. Irú ọjà àbílẹ̀ yìí, kí la máa ṣe? Red ni. A lè ṣe kí ni? A lè trade ẹ̀. Tẹ́ bá ti rí ọjà àbílẹ̀ tó ń lọ bílẹ̀ yìí, tẹ́ ẹ lè sọ bóyá figagbága ń lọ tàbí ń lọ sókè tàbí lọ ìsàlẹ̀, òun là ń pè ní choppy. Kí ni? Ẹ gbàgbé ẹ̀, ẹ gbàgbé ẹ̀, ẹ má trade ẹ̀. Irú bíbí ni, inú bíi ni àwọn èèyàn ti máa ń sanwó nù, àgàgà fún àwọn tó jẹ́ pé wọ́n ṣẹ̀ ń bẹ̀rẹ̀. Ẹ gbàgbé ẹ̀, ẹ lè trade ẹ̀. Ní báyìí tá ti mọ oríṣi market structure mẹ́rin tó wà. Now, àwọn olè tá lè máa trade ní bullish market structure, bearish market structure àti sideways market structures. Àwọn mẹ́ta tá lè máa trade nìyẹn. Lẹ́yìn mẹ́ta yẹn, ẹ lè trade lẹ́kẹrin. Ní báyìí, a lọ sórí chart wa, àwa lọ gbé wọn yẹ̀wò. Now, tẹ́ bá wo ọjà tó wà níbí, ẹ máa rí pé àpẹẹrẹ bullish market structure ni. Now, bí mo ṣe yà lẹ́ẹ̀kan, mo yà pé ẹ a máa lọ belé yìí, a máa lọ belé. Kò ní rọrùn bẹ́ẹ̀ yẹn o, kò ní simple bẹ́ẹ̀ yẹn o, torí tẹ́ bá wo chart, ẹ máa rí pé kò gùn bẹ́ẹ̀ yẹn, ẹ máa rí pé kò gùn. But tá bá ní ká so gbogbo ẹ̀ papọ̀ ní ojú kan, ẹ máa rí pé ní àti bí ẹ ká lo colour ìwé, ẹ máa rí pé green wà nìyẹn. Gbàtí market wá ìsàlẹ̀, ṣe rí pé red ni. Ó tún lọ sókè, green nìyẹn. Market wá ìsàlẹ̀, red nìyẹn. Ẹ rí pé ó tún lọ sókè. Now, tá bá so ìrìnàjò tó wà níbí, tá a so papọ̀, tá a wò dáadáa, a máa rí pé kí ni? Pé bullish market structure ló gbé jáde. Ṣe rí bẹ́ẹ̀ pé bullish ni? Ìgbà tọ́jà dérú bí yìí, a máa wá láti ṣe kí ni? Láti rà. Ṣe rí? Ó tẹ̀ pé ọjà yẹn ò rìn dáadáa díẹ̀ tó di pé ó yí padà. Àwọn tó tẹ̀ ṣe rà, wọ́n ṣe rí oore ọ̀fẹ́ láti make owó díẹ̀. Ṣe rí báyìí? Eléyìí là ń pè ní bullish market structure. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Ní báyìí, ká wá bearish market structure, ẹ ká wá ní orí chart wa. Now, ẹ kí n wálẹ̀ tó yẹ pé ó máa rọrùn fún wa láti rí. Ẹ̀hẹ́n, àpẹẹrẹ bullish market structure ló sì wà níbí. Ẹ ká sáré gbé yẹ̀wò. Bullish market structure ní. Tẹ bá wò dáadáa ní orí chart yìí, ẹ máa wò, ẹ máa rí pé a ní kí ni? A ní bullish ń bí, a ní bearish ń bẹ́ẹ̀, a ní bullish ń bí, a ní bearish ń bẹ́ẹ̀, a ní bullish ń bí, a ní bearish ń bẹ́ẹ̀, a ní bullish ń bí. Now, àwọn ìrìn tí ó tóbi jù yẹn ni ẹ máa wá nínú ọjà. Ẹ rí bí báyìí, bearish ni. A lè lo, a máa lo àwọ̀ pupa. Ṣẹ̀rí báyìí, bearish làwọn lè, bearish làwọn lè, àwọn lè tó wà nínú ẹ̀ bearish ni. Ẹ máa rí pé àwọn bearish inú ẹ̀ wọ́n fi bẹ́ẹ̀ gùn dáadáa, bullish yẹn ló gùn jù. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Ẹ rí pé àwọn bearish yẹn kékeré ni wọ́n, ṣùgbọ́n àwọn bullish yẹn ló pọ̀ jù. Eléyìí báyìí ni bullish market structure. Ní báyìí, ká wá bearish market structure. Bearish, bullish náà lélẹ̀ náà. Ṣẹ̀rí bó ṣe ń lọ, bó ṣe ń lọ sókè, bullish ni. Àwọn bearish inú ẹ̀ máa ń kéré torí àwọn bullish ló ń ṣe kí ni? Ló ń darí inú ọjà. Náà tẹ́ bá ọjà tó wà níbí báyìí, àpẹẹrẹ bearish ni. Tá bá sùn dáadáa, ẹ máa rí pé níbi bí báyìí, kí ni? Bearish ni. Ẹ rí pé bullish inú ẹ̀ kéré, bearish ni. Bullish inú ẹ̀ kéré, bearish ni. Ṣẹ́rí? Náà tá bá ní ká fẹ́ wá bullish inú ẹ̀ jáde, ẹ máa rí pé tá bá gbé yẹ̀wò sí bearish yẹn, ẹ máa rí pé ó kéré gidi gan. Àwọn bullish inú ẹ̀ kéré. Ẹ rí bóyá kéré gan. Tá bá rò sí àwọn red wọ̀nyẹn, ẹ máa rí pé ó kéré. Ṣẹ̀rí bẹ́ẹ̀ pé ó kéré? Ṣùgbọ́n níbí láti rí pé bullish yẹn ṣe kí ni? Ó ti gùn dáadáa. Now, a máa ṣàlàyé bí bearish bó ṣe ń yíra padà sí bullish, bí bullish ṣe yíra padà sí bearish, àti bí ọjà ṣe lè wọ inú choppy tàbí sideways market structure. Now, tẹ́ bá wọjà tó wà níbí, ẹ máa rí pé bullish bí Ó gùn ju àwọn ilé ta ní sí àsẹ̀yìnwá ń bí. Tẹ́ bá wo bullish ta ní bí one yìí àti two tó wà ń bí àti three tó wà ń bí àti four tó wà ń bí, tẹ́ bá rí, ẹ máa rí pé eléyìí tó wà ń bí, kí ló ṣe? Ó tóbi ju ti àtẹ̀yìnwá lọ. Now, ó ní àròkò tí ọjà ń pa fún wa ń bí. Ọjà ń sọ fún wa bí pé agbára àwọn tó ń rà ó ti ń pọ̀ sí. Láìpẹ́ láì jìnnà, agbára àwọn tó ń rà ó máa dọ́gba pẹ̀lú àwọn tí ó ń tà. Now, eléyìí ni ọjà máa fi ń wọ sideways market structure. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa lẹ́ẹ̀kan, mo ní pé sideways market structure tó bá ti jáde, ó ń sọ fún wa pé ìfigagbága ń lọ láàárín àwọn tó ń rà àti àwọn tó tà. Ìyẹn túmọ̀ sí pé agbára ọ̀dọ̀ àwọn tó ń tà àti àwọn tó ń rà ó ti ń ṣe kíni, ó ti ń dà bákan náà. Nírú bíbí báyìí àti wá rí kan tá ń pè ní sideways market structure. Nígbà míì náà, choppy market structure náà ó lè jẹ́ kí ọjà yíra padà sí ìdàkejì ibi tó ń bá lọ tẹ́lẹ̀. Fún àpẹẹrẹ, tẹ́ bá wo bíbá, ẹ̀ máa rí pé ọjà ń bọ̀ ní ìsàlẹ̀ ni tó di pé wọ bí choppy tàbí sideways kó tó di pé ó ṣe kí ni, ó yí sí bullish market structure. Ní báyìí, a tún wá padà sójú àwòrán wa láti wá ṣàlàyé bí bearish market structure bó ṣe máa yíra padà sí bullish market structure. Now, tí ọjà bá ń lọ sísàlẹ̀ ìbílẹ̀ yìí, a ti mọ̀ pé ó ń lọ sísàlẹ̀. Ọjà lè máa lọ sísàlẹ̀ ìbílẹ̀ títí láéláé. Á dé ìgbà kan tó jẹ́ pé ó máa ṣe kí ni, ó máa yí padà. Ṣùgbọ́n àpẹẹrẹ tá a máa kọ́ rí ni pé bọ́jà yẹn ṣe ń lọ sísàlẹ̀, á kàn dìgbà kan, àwọn tó ń tà wọ́n á ṣe kí ni, àwọn tó ń rà wọ́n á wọlé, wọ́n á gbé ọjà ga ju àwọn tó ń tà. Tá bá ti rú àpẹẹrẹ ìbílẹ̀, sọ fún wa pé kí ni, ọjà ti fẹ́ yí sí òkè. Ṣẹ̀rí báyìí? Now, tẹ́ bá wo bí, ẹ̀ máa rí pé a ní àwọn òkè kan bí. Ẹ máa rí pé bí ọjà yìí ṣe ń lọ sísàlẹ̀, òkè yìí ló ń ṣe kí ni, ó ń lọ, ó ń kúrò sí. Ṣùgbọ́n níbí, kí ló ṣẹlẹ̀? A fọ́ òkè yìí, a fọ́ ń bí. Ṣẹ̀rí bá ṣe fọ́ ń bí? Ṣẹ̀rí, màá fi colour mi ṣe bẹ́ẹ̀. Ṣẹ̀rí bá ṣe fọ́ ń bí? Ṣẹ̀rí náà gbàtà fọ́ ń bí, kí la máa sọ? A lè sọ pé break of structure ní. Ẹ má ṣe gbàgbé pé abẹ́ tí market bá lọ ìsàlẹ̀ nínú bearish market structure, abẹ́ ẹ̀ ni a máa pè ní break of structure. Abẹ́ ẹ̀ ní break of structure. But tí market bá ti lọ break ní òkè, ó ní kan tá à ń pè, ó là ń pè ní change of character. Change of character. Ṣùgbọ́n kò kí ń ṣe ọ̀kan ẹni change of character. Ó ní kan tí èmi máa ń pè, but ní alákọ̀ọ́kọ́, ká kọ́ sọ pé change ni. But tá a bá ṣe ń tẹ̀síwájú, a máa mọ ìdí tó jẹ́ pé a lè lo òkè kan fún change of character. Tàbí ká sọ pé internal change. Alákọ̀ọ́kọ́ ń bí ní internal change. A lè sọ pé e dot àbí I dot ch, internal change ni. Náà tí market bá ti wá lọ sókè tó wá fọ́ òkè ẹlẹ́ẹ̀kejì, àti wá ní external change of character. Àti wá ní external change of character, E dot choch, external change of character. Choch yẹn sọ fún wa pé choke tàbí choke. Now, I yẹn ló dúró fún internal. Mo máa bá a kọ síbi kó lè yé wa. I yẹn ni internal, internal. Choke yẹn ni change, change of character. Ìyẹn túmọ̀ sí pé ìhùwàsí ọjà tí ń yíra padà sí kan míì. C yẹn, ch yẹn ni change, o yẹn ni of, ch tó tẹ̀lé ní character. Now, tá a bá tó wá fẹ́ sọ pé ex, ex yẹn sọ wípé kí ni? Ó ń sọ wípé external. Internal yìí máa jẹ́ kí ni? Ó máa jẹ́ external, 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 external change of character. External yẹn sọ fún wa pé a ti ní lower high méjì tí ọjà fọ́. Ẹ má ṣe gbàgbé o wípé ní bíbí a ní kí ni? A ní low high. Bíbí a kọ́ ní kí ni? A ní kí ni? A ní high kan bí, a ní high kan bí. Ìgbà tó yá, high tó tẹ̀lé ó kéré sí, ó kúrú sí ti alákọ̀ọ́kọ́, low high. A tún wá ní ìmíì bí low high. Now, níbi bí a máa fi bìyẹn yìí ṣe something like bí colour kan bí tó máa yàtọ̀. Ẹ máa rí pé bí ẹ ká fi ṣe bí blue. Ẹ gbà tí market break bí àkọ́kọ́ fọ́ low high tó wà níbí, a fọ́ lọ sókè, a fọ́ díẹ̀, padà wá, a tún wá fọ́ níbí padà, a tún wá fọ́ low high tó wà níbí, a fọ́ ti bí. Tá bá ti lè fọ́ nígbà méjì, ó ti da external change of character. Tá bá ti lè fọ́ nígbà kan, internal change of character ni. So bíbí ni internal, èyí tó tẹ̀lé ni external. Number two yìí ni external, alákọ̀ọ́kọ́ yìí ni internal. So báyìí ni ọjà ṣe ń yíra padà sí òkè. Now, ẹni tó bá yín draw ẹ̀ padà. Now, tá a bá ń sọ wípé bearish market structure, ọjà tó ń lọ sísàlẹ̀ bílẹ̀, bó ṣe ń lọ ní, bó ṣe ń lọ ní, àwọn tó ń tà ló ń ṣe kí ni, ló ń sún ọjà lọ sí ìsàlẹ̀.
Ṣùgbọ́n lójijì, àwọn tó rà, wọ́n gbé ọjà lọ sókè, wọ́n fọ́ òkè tó wà níbí. Ọ̀tọ̀ tó wá bí ló ṣẹlẹ̀, wọ́n tún lọ sí òkè, wọ́n wá fọ́ òkè tó tẹ̀lé níbí. So eléyìí alákọ̀ọ́kọ́ yìí ni kíni? Ni internal. Eléyìí ẹlẹ́kejì tá a fọ́ níbí yìí, níbi bí yìí, òun ni kíni? Òun ni external. So alákọ̀ọ́kọ́ níbí yìí, òun ni internal. Ẹlẹ́kejì níbí, òun ni external. Ṣẹ̀rí bẹ́yẹn? So bí bearish market structure bó ṣe máa ń yíra padà sí bullish ní. Náà ẹ ká wo chart tó wà sàlẹ̀ níbí. Tá bá wo chart tó wà sàlẹ̀ níbí, tá bá gbé yẹ̀wò dáadáa, a máa rí pé bí ọjà yẹn ṣe ṣe kíni, bó ṣe ń lọ níbí, ó wá sísàlẹ̀, ó lọ, ó wá sísàlẹ̀, ó lọ díẹ̀, àwọn buyers díẹ̀, ó wá sísàlẹ̀, ó dé bí, kí ló ṣẹlẹ̀? Ó fọ́ bíbí. Ṣẹ̀rí bẹ́yẹn? A ní internal bí. Ṣẹ̀rí, ó lọ bí, ó tún wá fọ́ bí, àtúwá ní external. Ṣẹ̀rí bí ọjà ṣe kíni, bó ṣe tẹ̀lé lọ sí òkè, bó ṣe yí sí bullish market structure. Ṣẹ̀rí bó ṣe lọ, bó ṣe ń lọ nìyẹn. Ṣẹ̀rí ìgbà tó tún wá débi náà, kí ló ṣẹlẹ̀? Ẹ rí i pé a ní higher low kan bí. Kí ló ṣẹlẹ̀? Ọjà fọ́ higher low yẹn. A tún wá ní higher low bí ń bí. Kí ló ṣẹlẹ̀? Ọjà tó fọ́ ń bí. So ibí ni internal change of character, eléyìí ni external change of character. Àfọ́ ń bí. Ṣẹ̀rí ọjà ṣe kí ni? Ọjà tó tẹ̀síwájú, ó fọ́ lè, ó ṣe kí ni? Bọ̀ kò fọ́ lè yìí, ó kàn ra lọ díẹ̀ ní ó tún padà. So tá bá wo market structure tó wà níbí báyìí, kí la lè sọ? A ti wà níbi choppy. Choppy tó jáde níbí sọ fún wa pé ìrẹ̀wẹ̀sì ti ń wọlé ní àtọ̀dọ̀ àwọn tí ó ń tà àti àmì ìrẹ̀wẹ̀sì tí ń wọlé látọ̀dọ̀ wọn tó ń rà, torí àwọn tó ń rà ló ń gbé ọjà lọ sókè. Eléyìí sọ fún wa pé ìrẹ̀wẹ̀sì tí ń wọlé látọ̀dọ̀ àwọn tó ń rà, àwọn tó ń tà ti ń figagbága pẹ̀lú àwọn tó ń tà. Láìpẹ́ láì jìnnà, ó ṣeé ṣe kí ọjà kó ṣe kí ni, kó kùnà, kó wá sísàlẹ̀, kó tún máa lọ sí ìsàlẹ̀ padà. So ṣe rí báyìí pé àwọn sideways market structure yẹn àti àwọn choppy market structure yẹn, àwọn ló máa ń fa bí ọjà ṣe máa ń yí padà sí ìsàlẹ̀ tàbí òkè. Ṣe rí báyìí? Ní báyìí, ẹ ká wo ọjà tó jẹ́ pé owó ẹ̀ ó yí láti òkè sí ìsàlẹ̀. A ti sọ eléyìí tó yí láti ìsàlẹ̀ sí òkè. Náà ẹ ká wo eléyìí tó jẹ́ pé ó yí ní àti òkè sí ìsàlẹ̀. Now tẹ́ bá wo eléyìí tó wà níbí, àpẹẹrẹ kan gidi ni. Now tẹ́ bá market tó wà níbí, ẹ máa wò ná. Kí la rí níbí? Ẹ ká lo colour àwọ̀ ewé, bullish. Ṣe rí bullish wa? Ṣe rí àwọn bullish wa? Náà ẹ wo eléyìí. Now tẹ́ bá wò dáadáa, ẹ máa rí pé ní inú wọ̀nyí la ti ní àwọn bearish. Ẹ ká fi bearish, bearish, bearish. Now tẹ́ bá wo bí, ẹ máa rí pé a fọ́ abẹ́ tó wà níbí, ìyẹn internal, àtún a fọ́ eléyìí tó wà níbí, ìyẹn ní external, gẹ́gẹ́ bí 4 hour chart tó wà níbí. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Now tẹ́ bá wò dáadáa, ẹ máa rí pé bullish ní níbí. Ìgbà tó yá, kí ló ṣẹlẹ̀? Ọjà dọ́gba níbí. Ẹ máa rí pé òkè tó wà níbí kò lọ sí higher high, ó dọ́gba níbí. Ṣe rí? Now tá bá fà sí ìsàlẹ̀ níbí, ta ro bí, ta so bí papọ̀ àtòkè níbí, kí la ti ní? A ti ní sideways market structure. Ìyẹn túmọ̀ sí pé tó di pé ọjà yẹn ṣègbè, ó fọ́, ó form nǹkan tó rí belé. Ìyẹn túmọ̀ sí pé a ti ní kíni? Ọjà tó jẹ́ pé ó jẹ́ sideways market structure. Ìyẹn túmọ̀ sí pé a kọ́kọ́ ní òkè kan bí, a tún wá ní òkè kan bí. Àwọn òkè méjì yẹn dọ́gba, ìyẹn là ń pè ní double top. Tá bá ti rí kan bí eléyìí, sọ fún wa pé àwọn tó ń rà àti àwọn tó ń tà, agbára wọn ti ń dọ́gba. Nínú òkè ìbílẹ̀ yìí, àwọn tó ń rà àtàwọn tó ń tà, agbára wọn ti ń dọ́gba. Ìgbà tó yá lójijì, àwọn tó tà, wọ́n gbé ọjà wá sísàlẹ̀, wọ́n tún lọ sókè díẹ̀ sí, wọ́n kún wá sísàlẹ̀. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Báyìí ni ọjà ṣe máa ń yí ní àtẹ̀wọ́ àwọn tó ń rà sí àwọn tó ń tà, tàbí ní ìsàlẹ̀ ní àwọn tó ń tà sí àwọn tó ń rà, ní apá òkè ní ọwọ́ àwọn tó ń rà sí apá àwọn tó ń tà. So báyìí ni ọjà ṣe ń rìn ní market structure tí a ṣe. Now market structure yìí, a gbọ́dọ̀ lọ káàkiri sórí chart wa, ká lọ máa wo àwọn example, ká lọ máa study ẹ̀ dáadáa, ká lọ gbé yẹ̀wò dáadáa. Ẹ ká tún wo àpẹẹrẹ míì tó dá ń bí yìí. Náà tẹ́ bá wọlé tó wà níbí báyìí, ẹ máa rí pé nínú market, ẹ máa rí pé bearish, bullish, bearish. No, ẹ ká padà. Kí ni? Bearish, bullish, bearish, bullish, bearish, bullish. Bearish gùn sí dáadáa. Bullish, bearish, bullish, bearish, bullish, bearish. Kí ló ṣẹlẹ̀? Bullish ṣe kí ni? Ó fọ́ bíbí. Àtún ní bearish. Kí ló tún ṣe? A ní bullish míì. Ẹ̀rí pé àti fọ́ bí, àti fọ́ external yìí. Àtún wá ní kí ni? Bearish, àtún ní bullish, àti fọ́ bí náà. Náà tẹ́ bá ọkọ̀ tó ń lọ bí, máa rí pé ọjà tí ń ṣe kí ni? Àti ní ọjà tó ń dọ́gba tàbí tá a lè pè ní choppy. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Ìgbà tó yá, kí ló ṣẹlẹ̀? Ọjà ṣe kí ni? Ó lọ sí bearish, ó ṣe kí ni? Ó break external wa tó hàn bí. Kí ló wá ṣẹlẹ̀? Ọjà ṣe kí ni? Ó tẹ̀síwájú lọ sí òkè. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Bullish. Now Tá a ti mọ market structure, a ní láti lọ practice dáadáa. Màá tún yà sí fún wa níbí ní ojú àwòrán wa níbí. Ọjà tó lọ sísàlẹ̀ torí belé yìí, ṣe rí pàtó débí, ó sì ń lọ sísàlẹ̀ sí, ṣùgbọ́n lójijì ó fọ́ òkè ń bí, ó rẹ̀ ṣe kí ni, ó tẹ̀síwájú, ó ti da bullish nìyẹn. Eléyìí ti bullish, ṣe rí bẹ́ẹ̀ yẹn. Ẹ kí wọ́n ya ti bearish fún wa ní apá ìsàlẹ̀ ń bí. Now tá a bá lọ́jà jẹ́ bearish, now bí ó ṣe ń lọ ń bí, ó ń bullish, ó ń bullish, ṣe rí bó ṣe ń bullish. Now àwọn tó ń rà wọ́n sunjà lọ sókè, ṣùgbọ́n lójijì ọjà fọ́ low tó wà ń bí, ó ṣe kí ni, ó ṣe kí ni, ó tẹ̀lé. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Eléyìí ni ní àti bullish sí bearish, ṣe rí bẹ́ẹ̀ yẹn? Ṣùgbọ́n nígbà míì ó lè rí belé yìí kó jẹ́ pé bó ṣe ń lọ belé yìí bearish, tó ń lọ belé yìí bearish, tó ń lọ belé yìí bearish. Now ó lè fún wa ní kọ̀ọ̀kan tó máa rí belé yìí, tó máa rí belé yìí, tó máa rí belé yìí, tó wá di pé ó máa break out. Ṣe rí báyìí? Ìyẹn túmọ̀ sí pé wọ́n dọ́gba níbi bíi. Ẹ kí n gbé sókè kó má súnmọ́ ti ẹ̀hẹ́n. Ẹ kí n gbé sókè bí ẹ̀hẹ́n. Ẹ ká só lè mú sàlẹ̀ díẹ̀ sí ẹ̀hẹ́n. Ṣe rí? Ṣe bá rí nǹkan tó ṣẹlẹ̀ níbí, ẹ máa rí pé ó dọ́gba níbí tó di pé ó gbéra sí òkè, ṣùgbọ́n níbí kí ló ṣẹlẹ̀? Ó bọ́ sí choppy. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Ẹ̀hẹ́n. Now ẹ ká wo ti òkè níbí náà. Tí òkè nígbà míì náà ó lè rìn belé, ó ń bullish, bó ṣe ń bullish lọ tó débí, á kàn máa ṣe kí ni, á dọ́gba, á máa ṣe kan belé, á máa ṣe kan belé, tó bá yá á kàn break wá sí ìsàlẹ̀. Ṣe rí? Tó túmọ̀ sí ni pé ní apá bí ó ṣe kí ni, ó dọ́gba. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? So bí ọjà ṣe máa ń rìn ní láti òkè lọ sí ìsàlẹ̀ tàbí láti ìsàlẹ̀ lọ sí òkè. Now ṣé a ní ìbéèrè? Ṣé ìbéèrè wà? Ṣé ìbéèrè wà? Kò sí ìbéèrè. How many minutes ní time wa kù?
Ìbéèrè, ó sì yé wa báyìí, ó yé wa.
How many minutes ní time wa kù?
Kò tí gbé time yẹn wá.
Ok, ẹ ká tó wá lọ wá àwọn example dáadáa jáde nínú ọjà. Now ẹ ká gbé example tó wà bí ká gbé yẹ̀wò dáadáa. Ẹ ká gbé yẹ̀wò dáadáa. Now tá a bá ọjà tó wà níbí báyìí, a ti mọ̀ pé ọjà yìí bearish ni. Ẹ ká ṣe ti bearish náà ká tó máa ṣe ti bullish. Bearish ni, bearish ni. Now ẹ ká lọ ṣe ti bullish. Bullish ni, bullish ni, bullish ni, bullish ni. Eléyìí bearish ni, kò ń ṣe bullish. Ẹ̀hẹ́n. Now tẹ́ bá rí, ẹ máa ṣàkíyèsí pé bullish tó wà níbí ó kéré, eléyìí náà kéré, eléyìí náà kéré. Náà ẹ ṣàkíyèsí eléyìí tó wà níbí, ṣe bó ṣe gùn. Náà gígùn ta níbí one, a ní tó kéré ní two, a ní tó kéré ní three, a ní tó kéré ní four. Eléyìí tó gùn sọ fún wa pé agbára ti ń dé fáwọn tó ń rà, wọ́n ti ń tóbi ju ti wọ́n ṣe ń jáde tẹ́lẹ̀. Now tẹ́ bá wo, in fact, red ta níbí gan àfà dáadáa bó ṣe yẹ kó rí ni. Ẹ̀hẹ́, bullish wa ó máa bẹ̀rẹ̀. Ẹ̀hẹ́. Now tẹ́ bá wò, ẹ máa rí i pé bearish yẹn ó ṣe kí ni, ó dínkù díẹ̀ ń bí. Ẹ ká pa bullish bí rẹ ká lè rí. Ẹ̀hẹ́n. Ẹ máa rí pé bẹ́ẹ̀, ẹ ká pa bullish bí rẹ. Ẹ̀hẹ́n. Ẹ máa rí pé bearish bí ó dínkù sí eléyìí tó wà níbí. Ṣẹ́rí àti wẹ̀nà ó tóbi ju ti bí lọ, bọ̀ ó pọ̀ níbí. Náà àpẹẹrẹ tá a máa rí ni pé tọ́jà bá lè fẹ́ yí padà, a máa rí pé àwọn tó ń sún ọjà lọ sí ìsàlẹ̀ àbí ibi tọ́jà ti ń gbà lọ tẹ́lẹ̀, a máa rí pé agbára máa dínkù ní ọwọ́ àwọn tí ó ń gbé lọ síbẹ̀ yẹn. Ẹ máa rí pé níbí ó gùn, níbí kò fi bẹ́ẹ̀ gùn, ṣùgbọ́n níbí ó ṣe kí ni, ó kéré, ṣùgbọ́n níbí àwọn tó ń rà wọ́n pọ̀ ju àwọn tó rà níbí bíi lọ, wọ́n pọ̀ ju àwọn tó rà níbí lọ. So ara àpẹẹrẹ tí a máa rí nìyẹn. Now ìyẹn kúrò ńbẹ̀ yẹn. Tá bá wo bíi náà, a máa rí báyìí pé òkè tí a ní bí tó jẹ́ lower high òun ní, lower high òun ní. Ṣe rí báyìí? Lower high òun ní, lower high òun ní, lower high òun ní, Lower high òun ní, lower low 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 ní. Ṣe bá ṣe ń fọ́ lọ sí ìsàlẹ̀? Lower low ní, lower low ní. Ṣe bá ṣe ń fọ́ lọ sí ìsàlẹ̀? Lower low ní. Ṣe rí? À á expect pé kójà kó ṣe kí ni, kó fún wa ní lower low, kò wá sí ìsàlẹ̀ yẹn mọ́. Kí ló ṣe? Ó lọ fọ́ lower high wa nígbà àkọ́kọ́ bí tí ò dẹ̀ ṣẹlẹ̀ rí. Ìgbà tó fọ́ ń bí àsàmì síbí, ó padà wá sí ìsàlẹ̀. À ń wò pé kó fún wa ní lower low, kí ló ṣẹlẹ̀? Kò wá ìsàlẹ̀ mọ́, ó dúró ń bí, ó wá fún wa ní higher low. Ó tún wá tẹ̀síwájú, fọ́ bíbí náà, ó wá fún wa ní higher high. Ṣẹ́rí? Kí ló tún fún wa ń bí? Ó wá fún wa ní equal low. Ṣẹ́rí pé low bí àti low bí àti low bí, wọ́n ṣe kí ni? Wọ́n dọ́gba. Tẹ́ bá wo òkè tó wà ń bí náà, ó fẹ́ dọ́gba síbí náà. Ṣẹ́rí báyìí pé ọjà ti ń ṣe kí ni? Ó ti ń lọ sideways. Gbà tó ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Gbà tó tẹ̀lé, kí ló ilé tó tẹ̀lé, kí ló ṣẹlẹ̀? A ní higher high, a tún ní kí ni? Higher low. Ṣe bó ṣe wá tún sí òkè? Higher high, higher low, higher high, higher low, higher high. Àtúndé bí ó ṣe kí ni? Ó fọ́ bí, ó fọ́ higher low tó wà ń bí, ó fọ́ higher low tó wà ń bí. Ṣe bẹ́ẹ̀ ni bó ti ń lọ sí ìsàlẹ̀. Gbà tó ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Gbà tó tún yá, kí ló ṣẹlẹ̀? Ó tún lọ, ó fún wa ní equal highs. Gbà tó yá ṣe kí ni? Ó tẹ̀síwájú, ó fún wa ní break of structure tó wá fún wa ní higher high tó ga ju ti bí lọ. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? So bí market ṣe ń rìn ní, so ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Now, màá fún wa ní ṣàmúlọlé ká lọ ṣe bullish, bearish market structure, ká mark ẹ̀, ká send ẹ̀, ká ṣe sórí chart wa bí ọjà yẹn ṣe ń lọ, ká gbé jáde, ká ṣàlàyé, ká tẹ̀ sí pé à eléyìí o, bearish ni o, bearish ni o, bearish ni o. Àwọn eléyìí tó wà nù yìí o, bullish o, bullish o, bullish o. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? So níbí la máa parí kíláàsì ní ìsí. Now, tá a bá ní ìbéèrè, ẹ ká béèrè. Tí ìbéèrè bá wà, ẹ ká béèrè. Tá a bá ní ìbéèrè, ẹ ká béèrè. Ṣé ìbéèrè wà? Tí ò bá sí ìbéèrè, ibi la máa parí kíláàsì. Ok.
Ẹ olùkọ́.
All right.
Ẹ má bínú, àìtí ìdè bẹ́ẹ̀ bọ̀, mo kọ̀ nínú chart mo fẹ́ wò.
Ok.
Assuming pé ọjà yẹn ó ń bearish wá sísàlẹ̀.
Ok.
Bó ṣe wá ń bearish bọ̀, a ti enter trade láti ọwọ́ ibi ìsàlẹ̀ nígbà tá a ti dúró fún retracement. Tí retracement wá àbí a lè.
Mi ò gbọ́ yín o, ẹ continue o.
Hello, olùkọ́.
Mo wà pẹ̀lú yín.
Hello, sir.
Mo wà pẹ̀lú yín.
So àti wáyé pé trade yẹn ti ń bọ̀ nsàlẹ̀, retracement yẹn, àwa wọlé bẹ̀. Nígbà tá a wá wọlé síbi retracement yẹn, trade yẹn wá wá sàlẹ̀ normal normal bá ṣe lérò. Bó ṣe wá dé sàlẹ̀, ó wá wọnú ranging. Bó ṣe wá wọ ranging yẹn, ẹ mọ̀ pé lẹ́sẹ̀kẹsẹ̀ àti ó ti máa wà lọ́kọ̀ wá pé a mọ̀ ibi tó fẹ́ yí sí. Ṣé irú trade yẹn, ṣé ká cancel ẹ̀ ni, àbí ká jẹ́ kó decide ni, àbí stop loss wa ni ká tètè ṣiṣẹ́ lórí ẹ̀, ká súnmọ́ sàlẹ̀ sí ni, àbí kí la máa ṣe síbẹ̀?
Ẹ ti fi dáhùn sí ìbéèrè yín. Stop loss yín lẹ máa sún sísàlẹ̀ kó lè bo èrè díẹ̀.
Ok.
Bẹ́ẹ̀ni, because tẹ́ bá ti di pé ó ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó sọ fún yín pé ìrẹ̀wẹ̀sì ti ń dé nínú ọjà nìyẹn.
Ó dà sir.
Anything ló dẹ̀ lè ṣẹlẹ̀. Ó lè tẹ̀síwájú lọ sísàlẹ̀ tàbí kó padà sí òkè. So ẹ mú sún stop loss yín gẹ́gẹ́ bí a ṣe ní MetaTrader class tá a ṣe níwọ̀nba ọ̀sẹ̀ tó kọjá. Ẹ sún stop loss. Fún àpẹẹrẹ, ká sọ pé bóyá ẹ ti wọlé fún sell bí ìbílẹ̀ ti sell. Now, ìgbà tẹ sell bí, market yẹn wá ṣe kí ni? Ó wá ń lọ, ó dé bí, ó lọ padà. Ẹ wá rí pé ó ti ń range bí. Kí lẹ máa ṣe? Ẹ máa mú stop loss yín tó wà níbí, ẹ lè sún wá sí area bí tàbí kẹ́ sún wá sí area bí náà. Tó bá lọ, tó bá dé bí, ẹ sì máa ní èrè díẹ̀ jáde nínú ọjà.
Okay.
Rárá sí.
Yes, ẹ ṣé. Ṣàtún ní ìbéèrè mi? Ṣé ìbéèrè mi tún wà? Alright, tí ó bá ti sí ìbéèrè, a máa tẹ̀síwájú nínú kíláàsì tí ó ń bọ̀. Báyìí a ti ṣe market structure, àti mọ̀, a tún lọ ṣe practice. A máa ríra ní ọjọ́ Thursday. Ẹ ṣé. Fẹ́yìn tó yẹ pé ẹ̀ ń wò wá tẹ́ ẹ tí darapọ̀ mọ́ wa, ẹ wo link tó wà lábẹ́ fídíò láti darapọ̀ mọ́ wa. Kò sí pé ẹ sí ní orílẹ̀-èdè Nàìjíríà tàbí òkè òkun lẹ wà pé ẹ lè darapọ̀ mọ́ wa. A ní àwọn student wa tó wà ní òkè òkun tó ń darapọ̀ mọ́ wa. Ibikíbi tẹ́ bá wà ní orílẹ̀-èdè àgbáyé, ẹ lè darapọ̀ mọ́ wa. Ẹ máa rí pé bí a ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn akẹ́kọ̀ọ́, bí akẹ́kọ̀ọ́ ṣe ń bá olùkọ́ sọ̀rọ̀. Tó bá tó parí kíláàsì, wọ́n tó máa gba copy tá ti record, ìyẹn kíláàsì bá ṣe record ẹ̀. Wọ́n tún lè gbé yẹ̀wò kan tó wò, kan tó fi ṣe assignment wọn, tàbí kan tún wò tó bá nílé tí kò yé wọn. Ẹ wo àwọn link tó wà lábẹ́ fídíò yìí. Fẹ́yìn náà tẹ́ wà ní orílẹ̀-èdè Nàìjíríà náà, ẹ lè kàn sí wa ní ọ́fíìsì wa nílùú Ìbàdàn, nọ́mbà 64 Mọ́kọ́lá Road la wà. Ẹ ṣé.